Ẹ kú dédé àsìkò yẹn, ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ̀ ń wà nílé. Ìwé Bíbélì jẹ́ ká mọ̀ wípé inú ìwé Philippians orí 4 ẹsẹ̀ 19, ó sọ wípé, ṣùgbọ́n Olúwa mi yóò pèsè ní kíkún fún gbogbo àìní yín gẹ́gẹ́ bí ògo rẹ̀ nínú Kristi Jésù. Orúkọ mi ni Primate Doctor Ọlọ́runfẹ́mi Èjìdé láti ìjọ Ògo Síónì Aládùúrà Ministry International. Akílámú afúnilé ní ìròyìn ayọ̀, ìròyìn ìdẹ̀ra àti ìròyìn ìbùkún. Ẹ fún àwọn tó jẹ́ pé ayé ò jẹ́ kí wọ́n gbádùn, wọ́n sì ń bá wọn fa wàhálà. Wọn ò jẹ́ kí ilé ayé ẹlòmíì kó dẹ ẹ̀rọ̀. Wọ́n máa ń gbé ogun sínú ayé ẹlòmíì, wọ́n máa ń fi wàhálà já ọmọ ènìyàn. Ìdí ẹ̀ la ṣe gbé program wá sí ojú amóhùnmáwòrán yín kẹ́ ẹ lè wò ó. And kí ni nǹkan tá a fẹ́ sọ nípa ẹ̀ lénìí? Ìdààmú tí ayé máa ń gbé sí ènìyàn ní ara tó jẹ́ pé kò kí ń jẹ́ kí èèyàn rí ògo tiẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kinní kan lénìí. Inú ọdún tuntun la wà yìí, ọdún aláyọ̀, ọdún ológo. Èmi sọ fún gbogbo ẹni tó bá ń gbọ́ ọ̀rọ̀ mi lénìí wípé ọdún yìí, ọdún tí gbogbo èèyàn máa rí nǹkan tuntun ni. A máa ń pè èèyàn ní ẹrú. Nínú ọdún tó kọjá, a pa àìmọye èèyàn ní ẹrú. Ṣùgbọ́n nínú ọdún yìí, ọmọ la máa pè ẹ́, ò ní dẹrú. Nítorí ẹrú kò kí ní ilé gbé, ọmọ ló máa ní ilé gbígbé. Nítorí náà, kí ni mo fẹ́ sọ fún ẹ lénìí? A lè rẹ́ni tí wọ́n ti bà ògo rẹ̀ jẹ́. A lè rẹ́ni tó ti sọ pé kò ní ṣeé ṣe fún ayé. A lè rí pé àwọn kan ti lè lọ fẹnu wọn sọ lé níbi pé ó tún ti wọnú ọdún yìí, bó ṣe bẹ̀rẹ̀ ọdún yìí náà ló ṣe máa parí ọdún yìí. Àwọn kan ti lè lọ sọ bẹ́ẹ̀. Má jẹ́ purọ́ tàn ẹ́, ayé wà, ènìyàn sì wà pẹ̀lú. Ṣùgbọ́n agbára Jésù Kristi ọmọ Ọlọ́run, agbára Jésù tó tinú agbára jáde, agbára tó ní ohùn nú ohùn, agbára tó ní àṣẹ nú àṣẹ, òun mo fẹ́ fi bẹ́ẹ̀ sọ lénìí. Ẹnìkan sì lè sọ pé bó ṣe ṣe ọdún tó kọjá náà ló máa ṣọdún yìí. Ẹnìkan sì lè sọ pé òun wojú Olúwa fún ọmọ bíbí ẹnu ọdún yìí náà, ó bó ṣe wò náà ló tún máa ṣe wò ní ọdún tó wà yìí. Ẹnìkan náà ti lè wá sọ pé o ò ní ní iṣẹ́ lọ́wọ́. Ẹnìkan lè máa sọ báyìí pé o ò ní di ènìyàn nínú ọdún yìí. Ṣùgbọ́n mo wá sọ kinní kan fún ẹ. Bí agbára Ọlọ́run ti wà ní òtítọ́ àti ní òdodo, bí èdìdì Ọlọ́run ti wà ní òtítọ́ àti ní òdodo, mo ń sọ kinní kan fún ẹ pé wàá lu àlùyọ nínú ọdún yìí ní orúkọ ńlá Jésù. Mo tún sọ lẹ́ẹ̀kan, mo ní wàá lu àlùyọ. Ọ̀tá lè sọ, amọ̀niṣe ní lè sọ, àfàìmọ̀niṣe ní lè sọ, aṣenitọ́bánidárò wọ́n lè sọ, wọ́n lè sọ pé kò ní ṣeé ṣe, wọ́n ní ẹ jẹ́ á filẹ̀, ẹ jẹ́ ká máa wò ó, ẹ jẹ́ ká tún wo bó ṣe máa bá dé. Wọ́n lè ní ẹ̀ ṣèbí wòye ọdún tó wọ̀, ó máa rẹwà, ó fà ẹ̀rí kò lọ́kọ́ ṣe ló máa ń gbé tó máa ń gbé jùlẹ̀. Wọ́n lè sọ pé ẹ̀ wọ́n á kiri àwọn a kì í rí ọmọ lẹ́yìn ejò. Àmọ́ yẹn tó sọ bẹ́ẹ̀, a kì í rí ọmọ lẹ́yìn ejò, wọ́n á nínú ọdún ìnajà tún máa wò ó. Ìwọ kan wọ̀ mí, òun wò mí lé báyìí, ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n ti bá ilé ayé ẹ dá májẹ̀mú pé o ò ní ṣoríire. Ó ṣeé ṣe kó àwọn ẹni ibi ti gbé orúkọ ẹ lọ sínú wo ilẹ̀. Ó ṣeé ṣe káwọn ẹni ibi ti gbé orúkọ ẹ lọ sínú òfurufú. Ṣùgbọ́n mo ń sọ kíní kan fún ẹ pẹ̀lú àṣẹ àwọn wòlíì. Mo ń sọ báyìí fún ẹ pé lẹ́ni yìí, ajá ìdè, ìdè tó tinú ajá pò náà yìí ẹ. Bí o gbọ́ kó o ṣàmínú lé. Mo ní sọ bẹ́ẹ̀ yẹn pé àní ìdè táyé fi dì ẹ́, ìdè tó sọ pé kò ní ò ní di ènìyàn. Mo ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí pé ní orúkọ ńlá Jésù, ajá ìdè yẹn kò nù ayé ẹ. Bá mi ṣàmì kí n gbọ́. Jẹ́ n sọ kíní kan. Orúkọ Jésù ní agbára. Èdìdì Ọlọ́run ní agbára. A máa ń fi oríṣiríṣi nǹkan bánijà. A máa ń bánijà lójú oorun. A máa ń bánijà lórí ìrìn. A máa ń fi atẹ́gùn bá èèyàn jà. A máa ń fi oríṣiríṣi nǹkan bá èèyàn jà. Ẹlòmíì á kọ́ lọ sí ọjà, bó ṣe lọ láàárọ̀ náà ló ṣe máa padà wá sílé. Gbogbo ibi tó bá rìn sí, ó lé ó ṣe kọ́ lè kọ́ sọ pé ókè wá, wá gba nǹkan báyìí ní ọ̀la, tó bá débẹ̀ kò ní rí gbà. A máa ń pe irú ogun yẹn ní ogun promise and fail. Ogun promise and fail. Ó ṣe é ṣe kó ti bẹ́ẹ̀ jà lọ́dún tó kọjá. Ọdún tuntun ló wà yìí. Mo wá ń sọ kinní kan fún ẹ pé ogun promise and fail ò gbọdọ̀ bẹ́ẹ̀ jà mọ́. Ó bá mi ṣàmínú lé. Mo ní ogun promise and fail tó máa ń bá èèyàn jà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, mo ní kò gbọdọ̀ bẹ́ẹ̀ jà mọ́. Ṣàmì kí n gbọ́. Jẹ́ n sọ kinní kan fún ẹ. Orúkọ Jésù, mo rán àwọn áńgẹ́lì Olúwa láti lọ bá àwọn ọ̀tá ẹ jà. Túgbọ́, mo ní lọ́wọ́lọ́wọ́ tó ń gbọ́ mi, mo rán àwọn áńgẹ́lì Ọlọ́run àwọn ọmọ ogun láti lọ bá àwọn ọ̀tá ẹ tó ń gbógun tì ẹ́, tó sọ pé o ò ní ṣeé ṣe. Mo rán àwọn áńgẹ́lì ogun ọ̀run tó ti lọ, tó máa jà, tó jà fún Elijah ìjọ́ kìíní àná, wípé wọ́n á lọ jà fún ẹ nínú ọdún ìwà làlùyọ o. Mo fẹ́ sọ kíní kan fún ẹ ní àárọ̀ ọ̀la. A ní ètò kan tá a máa ṣe nínú ilé ìjọsìn. Ìwọ mo fẹ́ kó kọ́kọ́ wá bó ṣe ń gbọ́ mi, o ò gbọ́ mi by mistake. Mo fẹ́ kó tètè dé ní ọ̀la kó wá bá Ọlọ́run pàdé. Ní déédéé aago 9 la máa bẹ̀rẹ̀ program ńlá kan tó ń bọ̀. Kí ni program yìí? Ó dá lérí pé ogun tó fi ń bẹ ẹja, ó gbọ́dọ̀ gbà tipá. In another word, a máa ń pè ní "I must take my prosperity by force." O ní láti gba ayọ̀ rẹ, o ní láti gba ògo rẹ, o gbọ́dọ̀ gbà ní tipátipá ní orúkọ ńlá Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ní agbára ńlá ti Jésù. Mo sọ fún ẹ pé wàá gba ògo ẹ padà.
Yọjú sí wa ní church láàárọ̀ ọ̀la ní déédéé aago 9. Mo sọ ní déédéé aago 9 dé church wa ní déédéé aago 9. Ó lè bẹ̀rẹ̀ pé mo ní church wa wà sórí. Tó bá ti dé Ìta Ọ̀sìn ní Abẹ́òkúta, tó bá ti ń bọ̀, tó bá jẹ́ pọ̀nà Èkó ló ń bọ̀, Ìta Ọ̀sìn ni kò ti dúró. Bó dẹ̀ jẹ́ pé ìgboro Abẹ́òkúta ló ti ń bọ̀, Ìta Ọ̀sìn. Bó dẹ̀ jẹ́ pé Ayétòrò ló ti ń wò wá, bó jẹ́ Ìbàdàn ló ti ń wo program yìí, Ìta Ọ̀sìn. Tó sábẹ̀rẹ̀ pé Ìta Ọ̀sìn ló ń lọ, tó bá dé Ìta Ọ̀sìn lẹ́gbẹ̀ẹ́ MTD police post, MTD police post, number 5 Babalọlá Street, lẹ́gbẹ̀ẹ́ MTD police post ní Ìta Ọ̀sìn, ìrìn bíi ìṣẹ́jú 3 ló máa rìn kò dé church. Jẹ́ ní àkọ́kọ́ tó máa wà ní church. Mo fẹ́ sọ kíní kan fún ẹ, tó bá lè tètè kọ́ dé church lọ́la, mo fẹ́ gbé owó àná tìlẹ̀ lórí wípé nínú ọdún iṣẹ́ wàá di olóríire. Fẹ́ẹ́ sọ pé ní ọdún yìí, sọ pé màá di olóríire. Mi ò bá kó sọ bẹ́ẹ̀, sọ pé nínú ọdún yìí màá di olóríire. Tó náà mo fẹ́ kó wá church ní ọ̀la. Wàá máa rí nọ́mbà wa bó ṣe ń lọ lórí amóhùnmáwòrán, kọ sílẹ̀. Bó bá ṣe ń kọ sílẹ̀ yẹn, kó máa kọ́. Bó bá ṣe ń kọ́, ṣáà máa kọ́. Then kò make sure kó make program ẹ̀ láàárọ̀. Just 2-3 hours program ni, kò ní pẹ́. Ó pẹ́ ju aago 12 ti parí program. Mo dẹ̀ gbà pé tó bá lè wá ní ọ̀la, Ọlọ́run Elédùmarè tó ní wákàtí yìí á ṣàánú ẹ. Ọlọ́run á sì dá sínú ọ̀rọ̀ ẹ. Ọlọ́run á sì dá sínú ìtura. Ọlọ́run á bo òróró ìtura sínú ogun tó ti jẹ. Máa jẹ́ sọ fún ẹ, wọ́n lè ní o kò ṣeé ṣe fún ẹ, wọ́n lè sọ pé ò ní lọ́kọ, wọ́n lè sọ pé ò ní bímọ, wọ́n lè sọ pé ò ní níṣẹ́ lọ́wọ́. Even tó bá tẹ̀ wá ní iṣẹ́ lọ́wọ́, o tún wá ní ìdàdúrà. Anyway, ẹ jẹ́ kí n sáré dé òkè lọ́hùn náà. Tí n bá ti dé láti òkè lọ́hùn, àtúbẹ̀rẹ̀ program wa. Ọlọ́run tó ní kò ní fi ń sílẹ̀, àdúrà yẹn á gbà. Ẹ jókòó, ẹ má ti lọ, torí ó láwọn ọ̀rọ̀ àṣẹ kan tí mo fẹ́ sọ sínú ayé ẹ. Àlàáfíà